Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀sìn Ìsìláàmù kò fààyè gba ọtí mímu, ṣùgbọ́n àwọn ilẹ̀ Mùsùlùmí kan bíi UAE àti Qatar ti fààyè gba ọtí títà láwọn ilé ijó kan báyìí o. Ẹ̀yin ọmọ káàárọ̀-oò-jíire, ẹ wá gbọ́ ìròyìn aláràǹbarà tí a bá pàdé lórí ayélujára tó ṣeni ní kàyéfì, èyí tó já sí wípé Adéjọkẹ́ Queen Sheba ni yóò ka ìròyìn náà sí yín létí. Kí ẹ wá nǹkan fìdílé, kí ẹ fìdílé nǹkan, kí ẹ máa bá wa kálọ bí a ṣe ń ka ìròyìn náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ilẹ̀ Saudi Arabia yóò fààyè gba ilé ọtí àkọ́kọ́ láti ọdún 1952. Orílẹ̀-èdè Saudi Arabia ti kéde pé òun yóò ṣí ilé ọtí kan láìpẹ́. Ilé ọtí náà ni yóò jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ nínú ìtàn Saudi Arabia láti 70 ọdún sẹ́yìn. Yóò sì wà fún àwọn àlejò tí kìí ṣe Mùsùlùmí nìkan. Wọ́n ní ilé ọtí ọ̀hún yóò gbógun ti ìṣòro títa ọtí lọ́nà tí kò bá òfin mu ní ilẹ̀ ọ̀hún. Ní àti ọdún 1952 ní Saudi Arabia ti fi òfin de ọtí títà látàrí wípé ọ̀kan lára ọmọọba Saudi tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulaziz yìnbọn lu aṣojú ilẹ̀ Gẹ̀ẹ́sì kan lẹ́yìn ìgbà tí ó ti mutí yó tán. Iléeṣẹ́ ìròyìn AFP àti Reuters jábọ̀ pé agbègbè tí àwọn aṣojú ìjọba ilẹ̀ òkèèrè ń gbé náà ni ilé ọtí náà yóò kalẹ̀ sí. Àti pé láàárín ọ̀sẹ̀ díẹ̀ sí àsìkò yìí ni wọn yóò ṣí ilé ọtí náà. Wàyí o, yàtọ̀ sí wípé ilé ọtí náà kìí ṣe fún gbogbo ará ìlú, àwọn òfin mìíràn tún rọ̀ mọ́ ọn. Àwọn òfin wọ̀nyí ni ó rọ̀ mọ́ ilé ọtí náà. Àwọn tí wọ́n bá fẹ́ mu ọtí gbọ́dọ̀ fi orúkọ ṣáájú sílẹ̀ kí wọ́n tó lọ síbẹ̀, wọ́n sì gbọ́dọ̀ gba àṣẹ lọ́wọ́ ìjọba kó tó di wípé wọ́n lọ mutí níbẹ̀. Kò sì ní sí àyè fún ẹnikẹ́ni tí ọjọ́ orí rẹ̀ ò bá tíì tó ọmọ ọdún 21. Àwọn àlejò ilé ọtí náà sì gbọ́dọ̀ máa wọ aṣọ tó tọ́. Kò ní sí àyè láti ra ọtí fún ẹlòmíràn. Fún àpẹẹrẹ, ènìyàn kò ní lè rán awakọ̀ tàbí òjíṣẹ́ rẹ̀ láti lọ ra ọtí wá fún òun. Kò sì ní sí àmuyó nítorí wípé gbèdéke òṣùwọ̀n ọtí tí ènìyàn lè mu láàárín oṣù kan ó ti wà. Báyìí ni a ó mú ìròyìn náà wá sí òpin títí tí a ó fi mú ìròyìn míì wá sí etí ìgbọ́ yín. Adéjọkẹ́ Queen Sheba ló ka ìròyìn náà sí yín létí. Iléeṣẹ́ Adétúnjì Òòṣà Motivation Show ló wá ìròyìn náà láwárí síta. Tí ẹ bá wá fẹ́ ka ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sórí BBC Yorùbá News. Olódùmarè ọba àdániwáyé kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ má ṣaláì bá wa pín ètò yìí o. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dire.